Ibi tá a dé dúró sí báyìí, ó yẹ kí everybody wa ká dìde. Ó yẹ kí everybody wa níbi tá a dé yìí ká dìde, kí gbogbo wa bẹ̀rẹ̀ sí máa ká ti jáde sí street. Bó dọ̀hún, Nigeria must go. Bó débí, Nigeria must go. Nàìjíríà ti di oníyẹ̀yẹ́, ó ti di igbá ìkólẹ̀. Tó bá sọ pé Nàìjíríà ní ẹni bòmí, wọ́n á wù ẹ́ bí pé kọ́ rí ìkókó kókò dédé bọ́ǹbù ẹ níbi tó wà, àbí kí ìkọ́kọ̀ dédé gbé ẹ mì pé o kọ̀ pé ẹ ní Nàìjíríà.
Okay, now tomorrow.
Gbogbo wọn yìí la dẹ̀ ń ṣe tá à ń gbìyànjú wípé dọ́dọ́gbọ̀n a gbọ́dọ̀ make sure pa kúrò lóko ẹrú yìí.
Give you my bum.
A ṣe wọ́n ṣe passport jáde. Ǹjẹ́ mọ̀ pé àwọn àgbààyà kan wọ́n tún kóra wọn jọ, tí mo sọ ṣe pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yẹn máa leak, ó máa padà sórí àwọn dìmánà tí mo kọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé wọ́n kóra wọn jọ. Bó bá ṣe ń ṣe yẹn náà làwọn kan Awíkonko sọ tiẹ̀ lánàá o, ó ṣe yẹ̀yẹ́ ara ẹ̀. Níbo ni ẹ́mbáàsì wà? Níbo ni kinní kan wà? Ìyẹn tiẹ̀, ìyẹn tiẹ̀. Tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, bí ọba Ọ̀wọ́ Adé, Aláàfin Ọ̀yọ́, bó ṣe gbẹ́sẹ̀ lé lórí lọ́jọ́ tó dọ̀bálẹ̀ síwájú ẹ̀ yẹn, tó gbẹ́sẹ̀ lé lórí yẹn, ó dẹrú nìyẹn. Ẹrú ni bó ṣe wà yẹn. Awíkonko, ẹ bá mi sọ fún ẹni, ẹrú Aláàfin ni. Aláàfin ò kọ̀ mú sáàfin ni, kò máa lò bí ẹrú ni, ṣùgbọ́n ẹrú ni torí ọba ti gbẹ́sẹ̀ lé lórí. Ìwọ tó lóun jà fẹ́yàn kan, ẹ wọ́n pa ẹnìkan, ó dẹ̀ tún lọ síbẹ̀, ó tún lọ síbẹ̀ lọ́jọ́ tí bàbá yẹn fẹ́ tó wá fẹ́ visit wọ́n ló tún kọ́kọ́ lọ, ó wá dẹni tó dọ́dọ̀ balẹ̀. Awíkonko kò tiẹ̀ kò mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ bá mo máa ṣe special program fún ẹni. Mo kàn fẹ́ fún ẹni kí n fún ẹ jẹ kó lè mọ̀ pé Yorùbá Nation á ti yàtọ̀ sí tìgbà kan. Ẹ jẹ́ n sì fi ọ̀rọ̀ Awíkonko yẹn lẹ̀ now, ìyẹn ẹrú Aláàfin Ọ̀yọ́. Now, àwọn guys yẹn, àwọn àgbàyà tí mo sọ̀rọ̀ wọn yẹn, wọ́n kóra wọn jọ. Àwọn bíi bàbá, kí wọ́n pe bàbá yìí o, bàbá tá a lé kúrò nínú World Media Organization ni o, a lé ní o, a lé ẹni kan léèyàn kan léèyàn kan lé dànù, a lé dànù báyìí báyìí. Àwọn àǹkó bàbá Adéníran, gbogbo wọn bẹ́yẹn, àǹkó gbogbo wọn, àtẹlẹ tó jáde tá tó ọ̀dàlẹ̀ tinú YSDM ọjọ́ sí, àti bọ̀bọ̀ kan tó máa ń pera ẹ̀ ní Àmọ̀tẹ́kùn tó ṣe dàda sórí, gbogbo wọn yẹn wọ́n lọ kóra wọn jọ. Gbogbo nǹkan tá à ń jà fún pé kí orílẹ̀-èdè wa yìí kó lè bọ́ sí, ká má jìyà yìí mọ́, ká lè padà wálé, kọ́mọ aládé lè rí ìgbáyé gbádùn, làwọn idiot yẹn tún kóra wọn jọ. Nǹkan tí bàbá tún ṣe tó tún fẹ́ dojú ẹ̀ dé, tó tún fẹ́ bàjẹ́, tó tún fẹ́ ba fáyà ẹ̀, iṣẹ́ tó ti lọ, bàálù tó ti lọ tó ń ṣẹ́wọ́ sí, wọ́n tún wá lọ kóra wọn jọ. Wọ́n ní ẹ bàbá gbọ́dọ̀ step down. Ṣe pé mo ti sọ̀rọ̀ yẹn rí? Ṣe pé mo ti sọ ọ̀rọ̀ yẹn rí pé mo wà lórí group kan tí mi ti ẹ̀ mọ̀ pé ara wọn yẹn náà ni wọ́n ṣẹ̀ wá gbé jáde ní o? Ṣe pé mo tẹ bá rántí program kan tí mo ṣe, tí mo ní ẹnìkan sọ pé bàbá gbọ́dọ̀ step down, bàbá gbọ́dọ̀ step lórí ìkànnì yẹn? Those are the group of people tí wọ́n jọ kóra wọn jọ. Bàbá Adéníran, bàbá chairman World Media Organization tẹ́lẹ̀, mo wà lórí ètò, mo wà lórí program World Media Organization tẹ́lẹ̀, chairman àwọn tẹ́lẹ̀, mo ti gbàgbé orúkọ bàbá yìí o. Ah, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Alẹ́ bí ajá ni o lórí àwọn ìwà ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀. Gbogbo nǹkan tá bá ti ṣe, á lọ gbé fún, á lọ pàṣẹ fún Tinubu, á lọ pàṣẹ sí gbogbo àwọn set tí wọ́n jáde ní last week yẹn ni mò ń sọ yìí o, ní last week Sunday tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ nípa passport, diplomatic passport, ó yẹ kó jẹ́ ID ní, tó yẹ kí bàbá gbé kinní kan jáde, tó yẹ kí àwọn yẹn ni mò ń sọ o. Alẹ́ máa yẹn bí ajá bí ajá la ṣe lé, torí gbogbo nǹkan tá a bá ti ń discuss báyìí, a lọ máa gbé fáwọn olóṣèlú. Ibẹ̀ láti wá gbé e olóṣèlú la bàbá yìí, àṣírí ẹ̀ tú la fi lé bí alẹ́ bí alẹ́ bí. Mo wà lára àwọn tó sọ̀rọ̀ lórí ìkànnì yẹn pé bàbá yìí irọ́sẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a rí, bàbá yóò lè dúró, torí bí bàbá mú dúró bíi pé olú ẹ̀ finá sórí òrùlé sùn ni. Alẹ́ bí ajá ni o. Àtẹlẹ́ náà tó pera ẹ̀ lámọ̀tẹ́kùn tó lòun wà ní Yorùbá Nation, mo ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún yín náà rí pé dìmánà yìí, mo gbé voice note, mo gbé voice note. Mo kàn fẹ́ tú àṣírí àwọn guys yẹn ni o, so that kí gbogbo wa má pe ká má kọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Gbogbo nǹkan tó ń sọ yẹn, ọlọ̀tẹ̀ ni wọ́n, olóṣèlú ni gbogbo wọn pátá láìkẹyọ kan, olóṣèlú ni wọ́n.
The manner yìí, mo believe mo bá nínú world media nígbà tí mo ṣẹ̀ wọlé ni. Tèmi náà join wọn níbi ọdún díẹ̀ sẹ́yìn báwo ti lọ sọ́dún 3 sí kinní báyìí sìn, àbí ọdún 4 gan sìn, àbí ọdún 3, ọdún 4 sìn gan. Mo bá ń bẹ̀ ni wọ́n pe bọ̀bọ́ yẹn lámọ̀tẹ́kùn, máa ṣe rasta báyìí sórí, orí ẹ̀ tóbi bí orí kinní kan báyìí. Now mo wá ṣe voice note sínú ìkànnì wa. Táìgbà yẹn ni bàbá fẹ́ wálé nígbà yẹn. Táìgbà yẹn ni bàbá ní Onítìrí ní kí bàbá máa bọ̀, pé òun máa gbalé fún ní kinní kan, òun máa káwọn ọmọ ogun tì pé kó máa bọ̀ kó wá declaration. Bàbá náà ń fi pé nígbà yẹn, bàbá ń fi pé à olóòótọ́ nígbà yẹn, gbogbo wa sì believe nínú ẹ̀, a sì ṣe nígbà yẹn. Ó ti yé. So bàbá ti sọ pé òun bọ̀ lé láti wá lead rally. So èmi náà dẹ̀ ń sọ̀rọ̀, mo kàn sọ̀rọ̀ sórí ìkànnì wa pé ẹ̀yin èèyàn wa o, ẹ̀yin aláṣọ àdúrà wa o, ó yẹ ẹ gbáradì o, ẹ gbá gbogbo ìgbàlà yín dání o, ẹ gbé tùràrí ìṣẹ́gun yín o, ẹ gbé agogo ẹ̀yìn ọ̀pá àṣẹ yín o, ẹ gbé dání dáadáa o, ẹ dira o, torí bàbá wa tó ń bọ̀ yìí, tí ò bá ṣe é gbà nírọ̀rùn, à gbà lágbára, à ṣe. Mo ṣáà sọ̀rọ̀ yẹn sí orí ìkànnì tí mo gbà pé mo ti sọ. Wọ́n ní láti wá àwọn ṣe orí ìkànnì, gbogbo ìkànnì gbogbo wọn wà ńgbà yẹn náà tí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún àwọn láwọn tó fẹ́ ṣiṣẹ́ fún Tinubu fún ilé tó wà ńbẹ̀. Wọ́n ní láti gbé ọ̀rọ̀ yẹn, wọ́n gbé lọ. Èmi ò tí, èmi kàn gbà pé mo kàn sọ̀rọ̀ sórí ìkànnì ni, mi ò tí ì dá sí pé àwọn kan wà tó lè ṣàbúrú àbí nǹkan kan. Wọ́n kàn gbé lọ ní kí tó sọ, kí tó dijú, kí tó ṣe, ó ti bọ́ sọ́wọ́ Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ní láti lọ máa ṣe program sí, ó ní láti wá ṣe program lórí ọ̀rọ̀ mi yẹn pé ṣé mo ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, ọmọ Nàìjíríà, pé Ìgbòho tó ń bọ̀, ẹ̀jẹ̀ fẹ́ ṣàn ní o, ẹ̀jẹ̀ fẹ́ ṣàn ní o, wọ́n fẹ́ pààyàn ní o, wọ́n fẹ́ ṣe kinní kan ní o, ṣé Yorùbá Nation ṣé yẹ kó fi pààyàn, ṣé ara nǹkan tá à ń sọ rèé o. Adẹjọ́ wà ní World Media Organization láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ní o, tá a believe ara pé Yorùbá Nation. Ó wá lo voice note mi yẹn, ó wá fi against olóyè ọmọ Adéyẹmọ. Ibi tí mo jókòó sí ni bàbá ti pè mí pé, "Ah, Àrólé, mo gbọ́ voice note ẹ báyìí báyìí." Mo ní, "Bàbá, ìkànnì mi mo ti sọ̀rọ̀, mi sọ pé ẹ̀jẹ̀ máa ṣàn, mi sọ pé kinní kan." Wọ́n wá lọ, wọ́n lọ twist ọ̀rọ̀ yẹn ní bọ̀bọ́ Àmọ̀tẹ́kùn. Lára àwọn tó sọ̀rọ̀ ní ọjọ́ yẹn ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o, kẹ́ bá lè mọ̀ pé set àwọn àgbà àyà ni wọ́n. Àwọn àgbà àyà ẹ̀ mọ àwọn tó ń pè lágbà àyà, àwọn tó máa rí nǹkan tó dáa ṣùgbọ́n tí wọ́n ní fẹ́ kí nǹkan tó dáa yẹn ṣẹlẹ̀. Ó ti yé, àwọn làgbà àyà. Wọ́n á gbé bẹ́ẹ̀ yẹn, ṣe bẹ́ẹ̀. Mo wá lọ, mo wá pè, mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé kó jọ. Mo fẹ́ lè máa sunkún torí olóyè pè mí lórí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ lè máa sunkún lórí kí ló bàbá Àmọ̀tẹ́kùn, ẹ jọ̀ọ́, ṣebí ara wa nìyí, kò yẹ kẹ́ lè lo fídíò yẹn bí eléyìí bẹ́ẹ̀ ṣe ló yẹn, kò yẹ kẹ́ lè ṣe. Mo bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ pé kó lọ delete fídíò yẹn kó ṣe. Àṣé nǹkan tó ń wá gangan gan nìyẹn, láti fi bà ìrìn àjò yẹn jẹ́, láti fi bà rally tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, láti fi bà jẹ́. Kẹ́ bá lè mọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn, béèrè lọ́wọ́ ẹ̀ lára àwọn àgbàyà gbogbo wọn tó kóra wọn jọ lọ́jọ́ Sunday tó ń sọ̀rọ̀ nípa passport yẹn ni mo sọ̀rọ̀ yìí o. Ẹni pé mi ò sọ̀rọ̀ láti gbà yẹn, mi ò sọ̀rọ̀ torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bí ò jẹ́ tiẹ̀ ráyè pé mo fẹ́ ṣe program lórí ọ̀rọ̀ wọn. Ó ti yé. So now wọ́n ní wọ́n wá ní pé wọ́n passport kan wọ́n fẹ́ ṣe kíní kan láwọn guys yẹn ni o, tó kóra wọn jọ yẹn, àwọn tí wọ́n ti lé nínú Yorùbá Nation ni o. So mo rò pé bá wọ́n eléyìí tó pera ẹ̀ ní chairman world media tẹ́lẹ̀ yẹn, ah, mo òwe kí ló dé tí mo fi gbàgbé orúkọ ẹ̀ yìí? Òwò Ọlọ́run mi, ẹ jẹ́ ò bóyá ó léèyàn kan tó ti sọ orúkọ ẹ̀ sórí kinní yìí fún mi. Ah, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ẹ̀yin èèyàn mi, wọ́n wá lò ó láti fi against mega rally tó fẹ́ jáde nígbà yẹn. Wọ́n wá lò ó pé, ah, olóyè tó ń bọ̀, ẹ̀jẹ̀ ló fẹ́ sàn o, ó fẹ́ gbà pẹ̀lú ẹ̀jẹ̀ ni o, ó fẹ́ ṣe kíní kan o. Ara mo wá ah, mo ìwà ń bẹ, mo fẹ́ lè máa sun ẹkún pé because olóyè ti pè mí pé, "Àròlé, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ wo leléyìí tó sọ yìí?" Ah, bàbá, mi ò sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n gbé báyìí ni. Mo bẹ máa yín tí o, mo bẹ̀ tì lọ́tọ̀ tí tèmi náà wá pé, ah, kí ló dé? Mo ṣẹ̀ wá tákù ẹ̀ pé, ah, bàbá, àgbàyà níyìn o. Ah, so olóṣèlú níyìn, mo dẹ̀ bẹ̀yìn tó tó yẹn pé kẹ́ lọ delete nǹkan, so ẹ lo kíní láti fi bá a. So ẹ̀yin tẹ́ ẹ farasí sí wa, bàràbàrà ẹ̀yẹn ló bá kúrò nínú world media tó fi jáde, tó fi lọ, torí àṣírí ẹ̀ tú, ó kúrò láàrin wa, torí gbogbo mo bá wọn bẹ̀ ni. Àtàwí kòkó yìí náà, mo bá wọn bẹ̀ ni. So àwọn set of people yẹn ló wá fẹ́ ba, ló wá dìde lẹ́ni láti máa ba nǹkan tí àwa, tí gbogbo nǹkan tá à ń rí, tí ìyà ń jẹ káàkiri, àtàwọn tó jẹ lé, àtàwọn tó jẹ lẹ́yìn odi, A pìmọ̀ pọ̀ pé rọ́ṣẹ̀ orílẹ̀-èdè gbọ́dọ̀ bọ́ sí. O làwọn idiot yẹn, àwọn àgbà àyà yẹn, àgbà òfò yẹn lọ́ fẹ́ bàjẹ́ o. Àgbà àyà ni wọ́n, gbogbo wọn yẹn, mo mọ̀ wọ́n, mo mọ̀ story wọn. Mr. Oseni, God bless you, my brother, my sister Mary Modúpẹ́ Ògúnkúadé. Mr. Oseni, Oseni, Oseni yẹn, Oseni yẹn, àgbàyà ní gbogbo wọn. Eléyìí ò ṣe pé òfin àgbàyà ni wọn. Mo mọ story wọn. Bá fẹ́ jáde kán jáde. Àwọn yóò sínú Yorùbá Nation, wọ́n kàn fẹ́, wọ́n fẹ́ máa backfire ẹni tí tó bá ti rí pé ó jẹ́ ìlọsíwájú báyìí, wọ́n á takò ẹ̀ láti dismantle ẹ̀, because wọ́n tún fẹ́ kí Tinubu ó tún ṣe lẹ́ẹ̀kejì. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Yorùbá Nation yẹn, wọn ò fẹ́ in 50 years, wọn ò fẹ́ kárí gbà. Wọ́n fẹ́ àwọn yẹn dẹ̀rẹ́, àwọn yẹn dẹ̀rẹ́. Ọlọ́run á jẹ́ kó dàgbà kó dògbó o. Ṣùgbọ́n bó ti wù kó dàgbà tó, àwa náà la máa gbẹ̀yìn wọn. Àwọn àbúrò tiwa náà gbẹ̀yìn wa. Gbogbo wa àníkú ní rèwerèwe, àtàwọn àgbà àgbàyà náà, wọ́n á dàgbà, wọ́n á dògbó. Ìṣe Yorùbá Nation aṣojú ẹ̀mí gbogbo wọn. Wọn ò fẹ́. Ẹ wo bí ìyà ṣe jẹ, ẹ wo gbogbo nǹkan tí mo kà á lẹ̀ lénìí. Ṣé tí bá wà nílùú ara mi, ẹ tó bá fẹ́ yẹ pẹ́rẹ́ díẹ̀, mi ní mẹ́ni tí màá sáré fẹ̀gbẹ́gbẹ́, tí màá fẹ̀gbẹ́ gbọ́. Tí ìlú bá tiẹ̀ dáa gan, ṣé èmi náà ní skills tèmi náà lè lò ní, tèmi náà lè fi generate owó, kí iná wà, kómi wà, kí ọ̀nà dáa, kí everything dáa, káwọn ọmọ ìlú, àwọn ọmọ ìlú yìí wọ́n ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tí month end, tí oṣù bá parí báwo, máa dà pé Christmas ni. Wọ́n á gbowó ọmọ ẹni tọ́wọ́ ẹ̀ ká bí eléyìí, á gbowó ẹ̀. Ẹni tójú ẹ̀ kọ̀ ra tó kọ̀ ra yípò bí eléyìí, á gbowó ẹ̀. Ẹni tẹ́yìn ń dùn, á gbowó ẹ̀. Èmi ń bímọ mẹ́fà, owó ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn ló máa gbà. Èmi ń gbowó ọmọ da 18 years. Tóṣù bá parí, á dà pé wọ́n ń ṣọdún ni. Tí ìyẹn bá ṣẹlẹ̀ nílùú tèmi, kí ni mo fẹ́ máa wá kiri? Òun la fẹ́ ṣe pé kó wà fáwọn ọmọ tiwa, káwa náà jẹ́ ńbẹ̀ ká tó lọ. Wọ́n gbé diplomatic passport jáde pé ó ti ṣe òkà. Eléyìí tá Wíkókó ń sọ lánàá yẹn ń sìn wọ́n, mo mọ̀ pé wọ́n gbéṣẹ́ fún un. Kì í ṣe pé báwọn tí ì sí láàrin wa o, bẹ̀tà àsìkò tí ì tó láti tú àṣírí wọn ni o. Wọ́n ṣe ń bẹ́nu wa o, láwọn tá à ń sọ̀rọ̀ tí wọ́n fẹ́ nǹkan tó dáa yìí. Mi ì tí ì ṣetán pẹ̀lú wọn ni. Wọ́n sì ń bẹ nínú wa láwọn guys wọ̀nyí, wọ́n sì wà, wọ́n sì wà láàrin wa, ṣùgbọ́n kò tí mi tí mo ṣe ọ̀rá mú wọn díẹ̀díẹ̀, mi tí mú wọn lọ́rùn ọwọ́. Èmi náà ń ṣiṣẹ́, ó ti yé bẹ́ẹ̀, mo mọ̀ wọ́n sì wà, wọ́n sì wà, wọ́n sì kù, ó ti yé, wọn ò tí ì tán. Ṣùgbọ́n àwọn tó kù yẹn, ìwọ̀nba náà lè rí mọ́, torí a ti sáìtì wọn, ó ti yé. Bẹ̀tẹ̀ àwọn eléyìí tó ti jáde inú wọn là ń sọ̀rọ̀ ẹ̀, tó fẹ́ gbàbọ̀dì, tó fẹ́ bà nǹkan tó dáa jẹ́. Mi tí ráyè, mi tí lórí ìyẹn, mo sì ń ṣe sùúrù díẹ̀díẹ̀. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ìrìn àjò yìí, ìrìn àjò tó lágbára ni. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé a nílò àdúrà, a nílò àdúrà wípé ìwọ Ọlọ́run ọba, orílẹ̀-èdè yìí gangan báwa mú wá sí ìmúṣẹ. Gbogbo àwọn èèyàn tó ń kóra wọn jọ yìí, tí wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí, tí wọ́n fẹ́ kórílẹ̀-èdè wá sí ìmúṣẹ, báwa palẹ̀ wọn mọ́. Àá o ṣe o ṣàṣe, o ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì. Fáráò kọ̀, ó ní òun ò ní jẹ́ kán lọ, ṣùgbọ́n ìwọ yìí náà ló ṣàṣe lójú Fáráò, òun náà ló ti fa àwọn ọmọ ogun ẹ̀ ṣègbé. Jọ bàbá, lójú gbogbo àwọn tó ń sọ pé Yorùbá Nation ní wá sí ìmúṣẹ yìí, bá wa jẹ́ kí wọ́n tún padà rí i pé Yorùbá Nation wá sí ìmúṣẹ. Gbogbo irinṣẹ́ tí wọ́n ń lò pátápátá, tí wọ́n fi sọ pé rárá sẹ́, ìran ọmọ aládé òní ní ìgbáyé gbádùn, pé inú ìyà ṣáá ni, Olódùmarè bá wa palẹ̀ gbogbo wọn mọ́. Gbogbo àwọn tó ń sọ pé ìran ọmọ aládé sẹ̀, pé bí àwọn ọmọ Amẹ́ríkà ṣe ń gbádùn ìlú wọn, táwọn ọmọ ìlú yìí ń pa àlejò ń sìn, tó sọ pé dandan ìlú wọn ni wọ́n fẹ́, pé South Africa gbọ́dọ̀ jẹ́ fún South Africa, kí Nàìjíríà jẹ́ fún Nàìjíríà, kó kakú máa ṣe tiẹ̀, torí pé ìlú wọn dáa ní, wọ́n ń gbádùn, wọn fẹ́ wọn, ìlú wọn dáa ní. Olódùmarè jẹ́ kórílẹ̀-èdè tiwa náà ò bọ́ sí Yorùbá Nation yìí, ó ti jẹ́ kó bọ́ sí, jó bọ́ sí. Olódùmarè, àwa mọ̀ pé a lè ṣe é. Onílẹ̀, ẹ̀yin onílẹ̀, àwa mọ̀ pé a lè ṣiṣẹ́ tó wà lọ́wọ́ wa yìí. Ìyànjú làwa ń gbà, ẹ̀yin gangan lẹ lè ṣe é. Ẹ̀yin onílẹ̀, ẹ̀yin onílẹ̀, gbogbo àwọn tá a jọ ń gbórí ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá jẹ, tá a jọ ń gbébẹ̀ mu, Tó ní Yorùbá Nation ò ní ṣeé ṣe. Bàbá, ẹ̀yin òlilẹ̀, ẹ yẹ lẹ́sẹ̀. Ṣebí orí ilẹ̀ láti jọ gbéjẹ kú, láti gbéjẹ yẹ, láti gbé gbẹjẹ gbogbo ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ń jẹ lẹ́nu orí ilẹ̀ yìí láti gbé jẹ ẹ̀. Wọ́n dẹ̀ ń jẹ láti pé kán lọ síbi ìdẹ̀rùn tí wọ́n ní. Ìlú ló dẹ̀ ń gbé wọn débẹ̀ pé kán lè ṣe dáadáa sí wa la ṣe ń rán wọn lọ. Gbogbo àwọn tó wá ń lọ ọbẹ̀, ẹ̀yin ò nílẹ̀, ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, ilẹ̀ Oòduà, Oòduà tẹ̀wọ̀rọ̀. Wọ́n wá débẹ̀ tí wọ́n fìyà ń jẹ ọmọ Yorùbá ni, wọ́n fìyà ń jẹ ọmọ Olúfẹ̀, wọ́n fìyà ń jẹ ọmọ onílẹ̀ ní. Àá, ilẹ̀ bá wa yọ gbogbo wọn, bá wa yọ wọ́n. Ilẹ̀ yìí láti gbé jẹ, ilẹ̀ náà la torí ẹ̀ sá kúrò, torí tiwọn náà la fi sá kúrò lórí ilẹ̀ yẹn. Orí ilẹ̀ tó ti yẹ ká ti jọ máa jẹ, tó ti yẹ ká ti jọ máa jẹ pó, orí ilẹ̀ tó ti yẹ ká ti jọ máa jẹ gbogbo nǹkan tó ń jẹ ní mùdùmúdùn, ṣùgbọ́n wọ́n wá kó gbogbo ìmùdùmúdùn wọn kó sọ́dọ̀ wọn. Ẹ̀yin onílẹ̀, ẹ̀yin ni mo pè. Ẹ wo gbogbo wàhálà tèmi náà pàṣù nílùú yìí, ẹ wo gbogbo àwọn ìdojúkọ mi tèmi náà. Orí ilẹ̀ ló yẹ kémi náà wà, kémi náà máa develop nǹkan tó dáa, tó dáa, tó dáa fún ìran tèmi, kí n ṣiṣẹ́. Bàbá mi ṣiṣẹ́ ni, kémi náà ṣe tèmi fáwọn ọmọ mi. Ṣùgbọ́n àwọn ọkọ yìí lórí ilẹ̀ tá a ti gbé jẹ yìí, wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní fara ni wá, wọ́n ń fara ni wá títí títí tí a sá kúrò lórí ilẹ̀ yìí. Ẹ̀yin Oòduà, adẹni tó ṣe àtìpó kiri. À, ìwọ onílẹ̀, ẹ̀yin onílẹ̀, Olúfẹ̀ onílẹ̀, bá wa yọ̀ wọ́n lẹ́sẹ̀, bá wa gbé wọn ṣubú. Àwa tá a wá nílẹ̀ yìí tí wọ́n fi ara nì wá, dá ìrọ̀rùn padà fún wa, dá ìrọ̀rùn padà fún wa. Gbogbo ibi tí àwa ò nílẹ̀ wà, àwa tá a nílẹ̀, ẹ̀yin onílẹ̀, ẹ̀yin ancestors wa, ẹ̀yin baba ńlá baba wa tẹ́ ti ta ẹ̀jẹ̀ yín sílẹ̀ ní ilẹ̀ yìí nítorí tiwa, tẹ́ ẹ jà fún wa káwa ìkálẹ̀yè. Mo ní àwọn kan wá dìde nínú àwọn ènìyàn wa tó jẹ́ pé ó yẹ kó máa pe ìrọ̀rùn fún wa ní, ṣùgbọ́n ìnira ni wọ́n fi ń jẹ́ tẹ́ everybody. Ẹ̀yin onílẹ̀, orí ilẹ̀ yìí ni gbogbo wa láti gbẹ́jọ jẹ́. Orí ilẹ̀ yìí náà ni wọ́n ti jẹku, náà ti jẹyẹ. Bá wa yọ̀ wọ́n gẹ̀rẹ̀gẹ̀, bá wa gbé wọn ṣubú. Gbogbo ohun tí wọ́n ń ṣe ní dáadáa, jẹ́ kó padà sí búburú fún wọn. Wá dá ìrọ̀rùn padà fún àwa tí wọ́n fara ní ara ní everybody. Ẹ̀yin onílẹ̀, ẹ dìde. Ẹ̀yin onílẹ̀, ẹ dìde. Olúfẹ̀ dìde, Olúfẹ̀ dìde. Igba rúmọlẹ̀, igba rúmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ dìde. Àá, àwọn kan ń kó ìyà jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ orí tẹ̀yin ti ṣiṣẹ́ fún, tẹ́ ti ṣiṣẹ́ iṣẹ́ àṣeyè sílẹ̀ fún kẹ́ tó lọ, wọ́n fìyà ń jẹ ẹ́. Ẹ dìde, ẹ̀yin onílẹ̀. Gbogbo agbára wọn, ẹ sọ́dà sán, ẹ dojú agbára wọn dé, ẹ da ìjọba wọn bolẹ̀, ẹ wá gbé àwọn ọmọ aládé sókè, ẹ gba Yorùbá Nation fún wa. Ẹ wo bó ṣe ń fojú ìṣẹ̀ṣe, ẹ wo bó ṣe ń fojú ìṣẹ̀ṣe ráre lẹ́ni, ẹ wo bó ṣe ń fojú alálẹ̀ gangan, bó ṣe fi ń ráre, torí pé ilẹ̀ yìí o, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti gbàbọ̀dè yìí, tí wọ́n jẹ lórí ilẹ̀, tí wọ́n mu lórí ilẹ̀ yìí, àwọn ló tà á fáwọn àlejò. Ẹ̀yin onílẹ̀, àwọn ọmọ Yorùbá tó ti gbàbọ̀dè fún wa yìí, tí wọ́n bẹ nínú òṣèlú, bẹ ní gbogbo ibi, àwọn yìí ló ta ilẹ̀ yẹn tí wọ́n ta fàlejò. Tọ́n bá sọ̀rọ̀ eégún báyìí, wọ́n ní a fẹ́ gbọ́. Bọ́n bá sọ̀rọ̀ pé a fẹ́ ṣe báyìí, wọ́n ní wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ onílẹ̀ mọ́. Wọ́n fẹ́ pa ìtàn yín rẹ́. Òun la ṣe ń pè yín lénìí pé kẹ́ ẹ dìde, pé kẹ́ ẹ dìde. Àwọn olóṣèlú yìí náà ló fa gbogbo nǹkan wọ̀nyí. Àwọn ló tà á. Wọ́n gbàgbára lọ́wọ́ ọba, wọ́n gbà lọ́wọ́ ìjòyè kí wọ́n ba lè máa fi ìyà jẹ àwọn onílẹ̀. Ẹ̀yin onílẹ̀, ẹ dìde. Kò rí báyìí nígbà tí yín. Ẹ jà fún wa ní, ẹ jà fún wa ní. Ẹ dìde, ẹ tún wá jà fún wa. Ìyà yìí pọ̀, both home and abroad ni. Ìyà yìí pọ̀. Ẹ dìde, ẹ jà fún wa. Àwọn ọmọ aládé, adé ń bẹ lórí wa. Gbogbo ibi tó yẹ ká dé, ó yẹ ká máa ṣògo ni. Wọ́n gbadé lórí wọn, àwọn olóṣèlú gbadé lórí ọmọ aládé, wọ́n tú apẹ̀rẹ̀ dé, wọ́n tú apẹ̀rẹ̀ dé, wọ́n tú apẹ̀rẹ̀ dé nítorí ìjẹkújẹ tiwọn. Wọ́n gbadé, wọ́n tú apẹ̀rẹ̀ dé. Ọba gan fún ara ẹ̀ gan ò ládé lórí mọ́, apẹ̀rẹ̀ ládé lọba ń rù kiri. Àwọn olóṣèlú ti gbadé, wọ́n ti tú apẹ̀rẹ̀ lórí everybody. Ẹ dìde, ẹ̀yin onílẹ̀, ẹ jà, ẹ jà, ẹ gbadé padà fọmọ ọba, ẹ gbadé padà fún àwa tó tọ́ sí. Ẹ dìde. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá, ẹ wo bí gbogbo ẹ ṣe polúkúmuṣu, ẹ wo bọ́n ṣe ń pààyàn lọ́tún, pààyàn lọ́sì. Àwọn ọmọ kéékèèké wọ́n ń ṣolóṣó kiri. Àwọn tí ò tó wa, gbogbo wọn, wọ́n ń ṣoògùn owó, wọ́n lo bàbá, wọ́n lò yá. Ẹ̀jẹ̀ tí ò yẹ kó kánlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dàálẹ̀. Ẹ̀yin onílẹ̀, ó dọwọ́ yín o. Ẹ dìde o. Orí ilẹ̀ yìí láti jọ gbé jẹ o.
Orí ilẹ̀ náà lẹ́jú gbogbo wa àwọn tí jọ gbé mu o, ṣùgbọ́n àwọn kan dà yín, wọ́n dà yín o. Ẹ dìde ká ẹ jà. Bó ti wù ká gbára wọn tó nílé ayé, babaláwo bó ti wù kó ṣoògùn fún wọn, ẹ̀yin lẹ́ni lẹ́yìn, ẹ gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn mi, àdúrà tá a máa gbà rèé, torí ibi tá a dé yìí, mi rò pé girigirigiri gàràgàrà ò rán àtàdúrà àti girigiri àti gàràgàrà. Ẹja da gbogbo ẹ̀ pọ̀, ẹja da gbogbo ẹ̀ pọ̀. Ojú ọmọ aládé ń rí káàkiri àgbáyé ni. Àwọn èèyàn fẹ́ wálé, wọn ò lè wálé, wọn ò lè wálé. Insecurity lọ́tùn lósì. Síbẹ̀síbẹ̀ làwọn guys tún ṣì ń gbégbá òṣèlú. Ẹ wo, ẹ wo, ẹ wo àpò rice, ẹ wo bó ṣe ń ṣe ọmọ aládé, ẹ wo wọn, ẹ wo wọn. Ẹ jẹ́ fún yín ní fídíò kọ̀ọ̀kan ẹ̀kọ́ rí, ẹ jẹ́ fún yín ní fídíò kọ̀ọ̀kan rí, kẹ́ rí bọ́n ṣe ń ṣe ọmọ aládé. Wọ́n á gbẹ̀mí ẹ̀ sínú oko, wọ́n á pa á sínú oko. Ẹ wo bọ́n ṣe ń ṣayé, ẹ wo bọ́n ṣe ń ṣe, ẹ wo bọ́n ṣe ń ṣe everybody. Insecurity lọ́tùn lósì. Ẹ wo wọn, ẹ wo bọ́n ṣe, ẹ wo orí ilẹ̀ tá ti gbé jẹ́, ẹ wo bọ́n ṣe ń ṣe wá.
Information reaching me now is that Inobiri himself had decided to put a cow, a big cow down. People are sharing it. People have shared it. And also, they have collected rice in package. They have collected gari in package. This is evidence. Show your PVC. Collect rice, collect malu, collect gari. You can see, and beans. In fact, this is APC doing it. See people doing it. Our councillor in this area, this is Ward E, Ikorodu local.
Ẹ̀yin náà rí orí ilẹ̀ ní gbogbo wa ti gbé jẹ́ o. Ẹ wo bọ́ ṣe ń ṣọmọ aládé. Bẹ́ẹ̀ owó tó ń bẹ lọ́wọ́ wọn, ó tó gbé báàgì rice kọ̀ọ̀kan fún oníkálukú lẹ́nu ọ̀nà ilé wọn tí wọ́n tiẹ̀ ní tẹra wọn pa. Ẹnu ọ̀nà náà máa lọ máa drop ẹ̀ sí ẹnu ọ̀nà ilé oníkálukú náà máa lọ máa drop ẹ̀ síbẹ̀. Wọ́n lè ṣe é nítorí pé wọ́n fẹ́ fi ara ní àwọn èèyàn kí wọ́n tún bá lè dìbò fún wọn. Wọ́n ti program ayé everybody. Ẹ̀yin onílẹ̀, abẹ̀yìn, ẹ dìde, ẹjà, ẹjà. Àlọ́ba ọba ò lè jà fún wa. Ọba kan ló sọ pé nínú ìyà, nínú òfò, nínú ìyà táwọn everybody ń fèsì, tó ní dandan gbọ̀n ọdún 8 pé Tinubu gbọ́dọ̀ kábẹ́ ìṣọba kan ní.
Mo kàn fẹ́ sọ kankan fún yín. Mo lo àkókò yìí sọ pé àwọn ò lo ọdún 8 tán o.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìjọba àpapọ̀ ò ní kúrò lọ́wọ́ wa títí di 2031.
Àbí ṣèbí ọba kan náà nìyẹn? Àbí ǹjẹ́ ọba yẹn jáde, ó mọ bó ṣe ń lọ? No, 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 ọba kan nìyẹn. Àbí gbogbo aláṣà mọ̀ pé tí ìlú bá dàrú láyé àtijọ́, bá tiẹ̀ wò nínú fíìmù náà, a gbọ́ lẹ́nu àwọn baba ńlá baba wa pé àwọn ọba ló máa ń ṣáájú ogun, ló máa ń ṣáájú ogun. Ẹ wo Ọ̀yọ́ lẹ́ni, kí ni Ọ̀yọ́ fi lágbára? Kí ni Ọ̀yọ́ fi lágbára? Ṣèbí Ọ̀yọ́ proof pé alágbá ó yan Ààrẹ Ọ̀nà Kakanfò, ó gba àṣàkọọ́lẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ó ń gba gbogbo ẹ̀ káàkiri. A ṣáà gbọ́ pé àwọn ọba kan tún ṣì wà tó yẹ pé wọ́n sí ní Aláàfin Ọ̀yọ́, a gbọ́. Ṣùgbọ́n lẹ́nìí sìn tó bá ti mọ̀ ní ọ̀fìfẹ́ báyìí, Aláàfin Ọ̀yọ́ bàbá wa, bàbá fẹ́ dúró síbi ipò kejì. Ìyá bí Yorùbá ṣe rí nìyẹn. Àwọn bàbá yìí jà fún wa, wọ́n jà fún ilẹ̀ wọn, wọ́n dúró ti ilẹ̀ Yorùbá. Oníkálukú di ìlú ẹ̀ mú. Tí ìlú Yorùbá ti dá báyìí, wọ́n á ti jáwé láyé àtijọ́. Ọba ò ṣe dáadáa o, kíní kan. Tógun bá dẹ̀ dé, ọba ló máa kọ́ ṣáájú ogun. Ẹ wo ogun tó ti ń ja ilẹ̀ Yorùbá, ọba mélòó lẹ rí tó jáde? Bàbá wa, ìjẹ́ ẹ rí lórí tẹlifíṣàn rí àbí lórí fídíò kan pé à Fúlàní ń pa ìran wa, èyí tó pa èyí tó gẹ́? A mọ̀ pé bàbá yìí support olóyè o, ó dúró ti olóyè o, ó wà pa pẹ̀lú bàbá wa o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn náà. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní bàbá wa sọ pé 2030, bá a ṣe máa fèsì ẹ̀ dìgbà yẹn nìyẹn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé n tá à ń sọ yìí ò lè yí padà.
Àwọn ẹ̀yà kò ní jáwọ́ láti máa ba orúkọ Nàìjíríà jẹ́, á máa bàjẹ́ lọ sí ni, torí mission wọn nìyẹn. Àwọn òkè ẹ̀ wọ́n ti mọ̀ pé wọn ò lè di ààrẹ, kò sí bọ́n ṣe fẹ́ ṣe. Obi is a boy ni, wọn ò lè di ààrẹ. So it's better kákúkú pín kínní yìí, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, kájàyí máa jáde, kó máa jórúkọ Àjàyí, kí Ìdòwú máa jẹ́ ti tiẹ̀, kó kákú máa jórúkọ bàbá ẹ̀. Èyí là ń bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ bàbá wa olóyè ọmọdé, là ń bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Èyí là ń bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ mà dìde. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa mà ṣe pàtàkì. Kì máa ń ṣe ipò tẹ wà lẹ́nu, ẹ ti lówó, ẹ ti lọ́lá, ẹ ṣe fi ẹ ibi tẹ wà yẹn tẹ̀sẹ̀ kó ókè, mo ti nílé, ẹ jẹ́ ń jà fún àwọn ìran mi tó tún bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí o. Ètò yìí ò ń ṣe ètò kan tá a tẹkọ̀ lè wò pé a ṣètò lélẹ̀. Ẹ̀yin náà mọ̀ mí o, mi ò ń jáde anyhow bẹ̀tí bá máa jáde, kẹ́ mọ̀ pé ó ní kókó, ó ní kókó o. Iná ti jó dórí kókó. Èyí tó dẹ̀ máa ṣẹlẹ̀ sí anybody nínú Nàìjíríà lọ́la, kò sí anybody tó lè guarantee ẹ̀ pé nǹkan báyìí ni o. Ìgbà tó ń gbórí olórí ọ̀dọ́ tí wọ́n gbàgbé ọta méjì sí díẹ̀, ó lóun ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ sóhun. Olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ó lóun ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀, ó lóun máa ń gbọ́ ni. Bẹ̀tìgbà tó máa padà rí sí, ọta méjì náà gbàgbé sí díẹ̀, Olódùmarè ló kó máa yẹn yọ. So ẹ̀yin èèyàn mi, ẹ já dìde o. Ibi tá a dẹ̀dẹ̀ lè ní, ẹ má jà wo àwọn idiot, àwọn àgbà àyà kan tó máa kọ́ dédé kóra wọn jáde máa di. Even tó bá yẹ pé mo mọ̀ pé bàbá wa, wọ́n máa pe bàbá wa Professor Banji Akíntóyè sí meeting yẹn ni, ah, ǹbá sáré lọ bá bàbá pé gbogbo wọn yẹn, màá sáré sọ gbogbo nǹkan tó ti ṣe, bá sọ fún bàbá pé àṣírí wọn rèé. Ǹbá má jẹ́ kí bàbá dá wọn lóhùn, kọ́kọ́ máa to kọ́ máa tò àtònú wọn. Àwọn ọmọ Yorùbá ní wọ́n ń dá sí gbogbo ṣe sọ̀rọ̀ passport, everybody ń gba pálí yẹn sí ni. Ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá tí ìgbà ẹ pé kẹ́ gbà á. Àwọn ọ̀dàlẹ̀ lẹ́wọ̀n yẹn, ìyà tó ń jẹ ọmọ aládé ò kàn wọ́n bẹ̀. Tó bá ti rí nǹkan gidi kan tó mọ̀ pé kíní ìtútù fẹ́ jáde nínú Yorùbá Nation, bọ́n ṣe máa parẹ́ náà máa wá. Ẹ dìde, ẹ̀yin ọmọ kóòtù òjìrè. Ibi tá a wà yìí, no going back ni. Àtijọ́ wọ̀ ọ́, adẹ̀jọ́ máa jáde ńbẹ̀ lágbára Elédùmarè. Ire la dẹ̀ máa mú jáde, ire àti ayọ̀ pẹ̀lú flag Yorùbá Nation wa. Ẹ rí gbogbo ẹ̀ ṣe ń dojúrú lọ́tún lọ́sì, ẹ rí gbogbo fídíò lọ́tún lọ́sì, ẹ gbà wá o, ó ti dé o, ẹ gbà wá o, oríṣiríṣi. Kò sí ìròyìn ìdùnnú kan tẹ́ lè rí ní Nàìjíríà, ìròyìn ìdùnnú kan tẹ́ kàn lè rí. Wọ́n gbé transformer dé àdúgbò kan, wọ́n gba ijó, wọ́n gbàlù, wọ́n ní láti December wọn ò níná. Odidi oṣù 6 gbáko wọ́n fi wọ́n sínú òkùnkùn. Transformer tó wá gbé wáyé, kì í ṣe pé báyìí náà wọ́n fẹ́ regular o, wọ́n máa tàn pa náà ni o, tàn pa náà ni o. Ṣé ìyàbí lè ná bí ọmọ aládé sí ni? Kí ló dé? Ṣé ògo Yorùbá ni wọ́n rí tó fẹ́ paná ẹ̀ ni? Because èmi believe pé nínú ní agboolé tó bá ti rógo ọmọ kan, wá ògo yìí tàn, wọ́n fẹ́ pa. Ṣé kì í ṣe pé ògo Yorùbá ni wọ́n rí ṣá táwọn people yìí fẹ́ pa? Pé ẹ tí Yorùbá Nation bá dé, ẹ àwa la máa liberate Africa, àwa la máa la Africa já. Ṣé iṣẹ́ ògo yẹn ni wọ́n rí, ẹ̀yàn ọmọ aládé? Ìdí tá a fi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà rí. Ògo yẹn ni wọ́n rí o, ògo yẹn ni wọ́n rí o, ògo yẹn ni o, ògo yẹn ni o, ògo yẹn ni o, òun ni wọ́n rí o, ògo yẹn ni wọ́n rí o, ògo yẹn ni wọ́n rí o. Ògo òun ni ẹja gbàdúrà sí pé kí ògo Yorùbá ó búyọ. Ṣùgbọ́n lọ́wọ́ táwa ń sìn, Fúlàní fẹ́ pa ògo yẹn o. Fúlàní du ògo yẹn mọ́ wa lọ́wọ́ báyìí. Anything our ancestors, wọ́n fẹ́ ba yí ẹ̀jẹ̀ ni, wọ́n fẹ́ gbọ́. Ògo yẹn ni o, ògo yẹn náà fẹ́ rí o. Fúlàní bá wa ń drag ẹ̀. Àwọn mùsùlùmí Fúlàní nínú mùsùlùmí, wọ́n bá wa ń drag ẹ̀ o. Ẹ ìjọba wọn, àwọn olóṣèlú wa náà tí wọ́n ti mọ̀ bó ṣe máa rí, wọ́n bá wa ń drag ẹ̀ o. Ògo yẹn ni wọ́n rí o. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjire. Sórí tó bá jẹ́ pé àfọ̀ṣẹ ló ní, gbé jáde. Ilẹ̀ ṣáà ní gbogbo wa ti jọ jẹ àwọn tó fara ní wáyìí. Ilẹ̀ yìí ni ká ẹ máa fi gbé wọn ṣépè. Ilẹ̀ tá a jọ tẹ̀ yìí ni ká ẹ máa fi gbé wọn ṣépè. Ṣé rí tẹ́ ẹ̀ bá ṣe é, tó o bá ṣe é ẹ́? Hello, ṣé ẹ fẹ́ dá sétò ni? Mo wà lórí ètò. Ṣé ẹ fẹ́ dá sétò ni? Ó dáa, daddy mi, ẹ Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run àtúbọ̀ bá wa tó.
Àmín o.
Ẹ ní ara yín náà ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àsìkò tí Yorùbá Nation bá jáde, tó bá jiná tán, wọn ní fẹ́ni kankan ṣàwátì inú wa.
Àṣẹ Èdùmàrè. Àmín Jésù Kristi.
Ṣé ẹ rí ọba yẹn?
Àmín Jésù.
Ṣé ẹ rí?
Fẹ́ dá sétò, ẹ pè mí wọlé, ẹ jẹ́ n fi nọ́mbà mi sórí.
Lóòótọ́ ló dúró ti Ìgbòho.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n bàbá ti ń yí ohun padà nígbà ni. Torí gbogbo ẹ̀ la monitor, gbogbo ẹ̀ la monitor. Ṣùgbọ́n bó ṣe lè wù kó rí, tọ́lọ́run ló máa ṣe o.
Bẹ́ẹ̀ ni.
A ní kú sínú ìyà yìí.
Àṣẹ o, àṣẹ o.
A ní kú sínú ìyà yìí.
Àṣẹ o.
Ìyà ò kí ń ṣe tọ́ máa lágbó.
Ah, ó la kì í ṣe tiwa o.
Ṣùgbọ́n ẹ̀dákẹ́dá tó bá lóun máa bá ẹ̀dá bá jẹ́ àbí nǹkan tá a bá láyè yìí o. Gbogbo àwọn tó bá ní kó má ṣe é ṣe, Ọlọ́run á palẹ̀ wọn mọ́ kúrò wa.
Àṣẹ o, àṣẹ o.
Wọ́n ní amúkù ẹrù ẹ wọ́, wọ́n ní amúkù ẹrù ẹ wọ́, olóògbé ẹ wò, ẹrù wò sàlẹ̀ àti sàlẹ̀ dẹ̀ ló ti wọ́. Àròlé, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí náà pé kí n kọ́kọ́ mú láti ibi foundation wa. Ẹ lọ wo àtijọ́, ẹ lọ wo bọ́n ṣe ń bímọ. Ẹ wo àtijọ́ bọ́n ṣe ń bímọ, ẹ wo bọ́n ṣe ń sọmọ lórúkọ. Eléyìí tán ṣe fẹ́yìn, tán ṣe fẹ́mi, tán ṣe fáwọn tó kù wá ní generation ọmọ tá à ń bí. Ibi tán ti gba gbogbo ẹ̀dánù lọ́wọ́ wa nìyẹn o. Ní ìpìlẹ̀ pẹ̀pẹ̀, tán bá bímọ, tán fẹ́ sọmọ lórúkọ, ó ní nǹkan tán máa tó lẹ̀ ní nǹkan ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tán máa fi ṣàdúrà fún lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Títí kan báírò.
Bẹ́ẹ̀ ni, ìrèké, gbogbo ẹ̀, oyin, kíkíkọ báírò, bẹ́ẹ̀ ni, wọ́n ṣe fún mi. Èmi náà rí fídíò tèmi gbà tí mo rí kékeré.
Oyin, Ṣìnáàpù.
Wọ́n ṣe fún mi. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí ralẹ̀ ralẹ̀.
Mo rí, mo tiẹ̀, wọ́n tiẹ̀ ṣe, wọ́n ṣe fún mi. Wọ́n dẹ̀ ṣe fábúrò mi kan náà tèmi náà rí.
Wọ́n ṣe fún yín. Lẹ́yìn tèmi bímọ, àkọ́bí mi mo ṣe fún un. Ta ló ń gbórí ọmọ lásìkò tàbí àyè sìn? Ta ló ń dá pẹ̀sẹ̀ lọ́wọ́? Wọ́n mú ẹ̀sìn dáadáa, wọ́n mú wá, wọ́n fi ba gbogbo ẹ̀jẹ̀, wọ́n fẹ̀sìn kó wa lómi ọbẹ̀ jẹ. Ta ló jẹ́ gbéná wojú ọba látijọ́? Tó bá ń gbọ́ pé ọba kan bọ̀ bí báyìí, ó wá sálùgbẹ́ ni.
Ó ga o.
Ọba wa dìgbà kúlẹ̀ àti náà ọba wa máa.
Ah, ó ga o.
Ṣé Lámídì Àṣà lánàá tó ó gbọ́wọ́ lọ́wọ́ èèyàn anyhow?
Láéláé.
Ta ló tiẹ̀ jẹ́ gbéná wojú ẹ̀?
Ó ga o.
Ìjọ tí mo pàdé wọn ní Bangkok, ìjọ tí mo wà yìí, mi ò lè wo because oríṣiríṣi nǹkan ni mo ń rí lójú wọn.
Ó ga o.
Sí Olúbùṣe àná, ọba pàdé ìṣàlẹ̀ àjíwìnjíwìn ilẹ̀ wọn kò lójú wọn bó ń tọ̀ dáa.
Ó ga o.
Ṣùgbọ́n ọba ìfá òyàn wọn mọ́ olókùn yàn wọn, báwo ni wọ́n ṣe nígbà bòdì. Ìbàjẹ́ wọn ló bẹ̀rẹ̀ láti Ìjẹ̀bú Òde báyìí.
Ó ga o.
Ṣé kò tí ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀?
Ó ti ah, tá a bá ṣọ́ra, wọ́n á parun ni.
Wọn ò ní gbà láre, wọn ò ní gbà ká kí Yorùbá yẹn kó tẹ̀ wá lọ́wọ́, torí kọ́ wọn bá lè rí ìjẹkújẹ yẹn jẹ. Bọ́n dẹ̀ fẹ́ bí wọ́n kọ̀ ṣẹ́rí 2027 tá à ń wò yìí, ẹni tí ò bá lóúnjẹ ńlé kó tètè máa lóúnjẹ lé o. Ata ni o, Ata ni, kì í ṣe iyọ̀, kì í ṣe epo. Ata gidi.
Ata gidi.
Kó lórí dorí ẹ̀ mú ni o. Ata gidi ni o, ó máa ta yẹ́rìyẹ́rì gidi. Ibi tó bá máa já sí máa kú máa kú. Orí ibi tí 2027 yẹn lọ nìyẹn o. Ṣùgbọ́n èmi mọ̀ pé dídùn lọ́sàn máa so.
Àṣẹ Èdùmàrè.
Adùn báyìí ló máa ń gbẹ̀yìn ewúro.
Àṣẹ o.
Adùn báyìí ló máa ń gbẹ̀yìn ewúro.
Àṣẹ o.
Adùn ló máa kẹ́yìn lọ.
Àṣẹ o.
Gbogbo àwọn tó fà balẹ̀ Yorùbá jẹ́, wọ́n palẹ̀ wọn mọ́.
Àṣẹ o.
Àtàwọn tó ti bàjẹ́ látẹ̀yìn, torí láti 1978 náà tó jẹ́ bọ̀. Bẹ̀rẹ̀ láti ẹni tó ń bàjẹ́ yẹn tó mọra ẹ̀, tó dẹ̀ mọ̀ pé òun lòún ba Yorùbá jẹ́ dì ní, tó kó wa sákúlù Fúlàní, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Ẹ ṣeun o bàbá. Ẹ ṣé o. Ẹ ṣeun o. Thank you. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun, àdúpẹ́. A ní rétò ìjù báyìí lọ, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé o, ẹ já gbàdúrà o. Ìwọ tó bá láfọ̀ṣẹ sílé, gbé jáde. Ohunkóhun tó bá nígbàgbọ́ nínú ẹ̀, gbé jáde, kẹjá jọ fi ṣàdúrà fún ilẹ̀ Yorùbá, kẹjá fi ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tá a jọ gbórí ilẹ̀ jẹ, ṣùgbọ́n tí wọ́n ń dà wá yìí, tí wọ́n sọ èèyàn dẹrú yìí, tí wọ́n sọ àwọn èèyàn dẹranko yìí. Ẹ já gbàdúrà fún wọn. Wọ́n ní ìjọba, ṣé wọn ò lórúkọ ni? Kì í ṣe àwọn kan ló wà ńbẹ̀ ni? Ṣé wọn ò mọ̀ wọ́n? Ṣáà mọ̀ wọ́n ni? Ìjọba ò ṣeé mú, ìjọba ò ṣeé ṣe, kì í ṣe àwọn èèyàn ló wà níjọba ni? Ẹ̀yin èèyàn mi, ẹ já ṣàdúrà fún wọn. Ní táwọn ọmọ aládé ń rí káàkiri, tó bá lọ ń ṣe báyìí pé o ṣe visa, pé o fẹ́ o ta lé, o ta ọ̀nà, o ta dúkìá, o sọ fún bàbá ẹ̀ kó ta lé family house, o sọ fún ìyá ẹ̀ kó ta family house ẹ̀ pé o fẹ́ fi ṣe visa, tó bá ti gbé dé embassy mẹ́ta pé ọmọ Nàìjíríà ni, wọ́n máa deny ẹ̀ ní visa. Wọ́n máa deny ẹ̀ ní visa ni, because wọ́n ná wọ́n á lọ tó fẹ́ lọ sílùú wọn, lọ máa ta róbó, o fẹ́ lọ lu wọn, lọ máa ta kinní funfun yẹn, o fẹ́ lọ lu wọn, lọ máa, because gbogbo orílẹ̀-èdè báyìí ló ti kọ̀yìn sí. Kódà Amẹ́ríkà gan, ẹ̀bẹ́ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo àwọn visa kankan wọ́n fẹ́ máa wọ́n ò fẹ́ visa ẹ pé o fẹ́ wọlé, o fẹ́ lò pẹ́pẹ́pẹ́ bí bá wọ́n mọ̀ tí wọ́n tẹ̀ pé visa wọn ṣe ó dẹ̀ ló kó get back ni, kó get out kúrò lu wọn ni. Ẹ pẹ̀lú partnership, pẹ̀lú gbogbo ọrọ̀ ajé tóun àti Nàìjíríà jọ ń ṣe o, wọn ò kí ẹ̀, because wọ́n ti rí Nàìjíríà bí ọmọ ìkókó, bí ọmọ tó fà tí ò mọ kankan, nítorí owó táwọn olórí wa fẹjú mọ́. Àwọn eléyìí dẹ̀rẹ̀, owó ò jọ wọ́n lójú, wọ́n fowó tùlù wọn ṣe ni, wọ́n fi owó tùlù wọn ṣe ni. Ṣùgbọ́n àwọn ará bí kówó yẹn, wọ́n kó lọ fún wọn lọ́hùn láti máa fi develop ìlú tiwọn. So wọ́n ti wá ní Nàìjíríà bíi, wọ́n ti rò àwọn olórí Nàìjíríà bíi olè, bí oníjìbìtì, bí ọ̀gárá ọlọ́ṣà. Ìbẹ̀rẹ̀ òbí ẹ̀rí bìtà òbí tó lọ síbi tó sọ̀rọ̀ ẹ̀dí kẹ́tìrà tó bẹ̀ sí tó jẹ́ pé òun ló lọ ń ṣàfò oúnjẹ. Gbogbo wọn yẹn wọ́n ti rí wọ́n kọ, ṣé wọ́n bìlí pé ó sì jẹ generation wa ìṣá pé gbogbo àwọn òjé yẹn, kọ́rọ́mọ aláta kọ́ gba torí ẹ̀ kọ́ máa bá kiri, kọ́rọ́mọ elépo kọ́ máa bá tepo, kọ́rọ́mọ tó ń yọbẹ̀ òlì kọ́ jòkó tí kọ́ máa bá yọbẹ̀ òlì. Ṣé wọ́n gbà pé ìyẹn tún sì ń jẹ wá ní generation wa yìí? Ẹ̀yin èèyàn mi, ṣèbí ẹ rí wọn bó ṣe ń ṣe ẹ ṣé eléyìí ò ti tó ká mọ̀ pé àwọn aráabí wọ́n fẹ́ lo àrọ́mọdọ́mọ wa ni. Gbogbo ẹ̀ bá sá ká fi orílẹ̀-èdè yẹn lẹ̀, kò kàn wọ́n tí wọ́n káwọn ṣáà ti máa kọ́rọ̀ ajé yẹn, kí gbogbo wa sá forílẹ̀-èdè lẹ̀, kò kàn wọ́n. Ẹ̀yin ọmọ aládé, mo bẹ̀ yín ni o. Ṣe rí, mo ní nǹkan kan ìbílẹ̀ ẹ̀ o kàn gbé sílé ò mọ́ lásìkò tá a wà yìí, àá fi ṣiṣẹ́ fún ìran ọmọ rẹ o. Ìrandíran ọmọ, kì í ṣe kókò máa ṣe oògùn fáwọn olóṣèlú nìkan. Ìwọ tó ṣe fún ọmọ ọmọ ẹ̀ á sọ́fà lábẹ́ wọn ní. A sì máa ṣètò lórí ìyẹn fẹ́yìí tẹ́ ẹ̀ ń ṣe oògùn fọlóṣèlú, a sì máa ṣètò lórí, a sì máa bẹ̀ yín náà ni, a ní bú yín, a kò máa pàkíyèsí yín sọ ọjọ́ ọ̀la ni pé kẹ́ ẹ wo ọjọ́ ọ̀la yín. Olóṣèlú tẹ́ ẹ ṣe oògùn fún tó yẹ pé àwọn ló tún padà ń ba ayé yín jẹ́, kì í ṣe wọ́n máa wá kó bọ́ tì yín o. Gbẹ̀ngbà tọmọ ẹ̀ bá jáde tó bọ́ sọ́wọ́ Fúlàní, tí Fúlàní pa á, àbí tí ò ríṣẹ́, tó tún ta family house fún, tó fò lọ báwo, fò ó lọ Libya, àbí ó fò ó bọ́ sókun, àbó fò wọ́n deny ẹ̀ ní visa, ló tó máa mọ nǹkan tá à ń sọ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ ṣeun o. Ẹ jẹ́ ká tú ẹ pín orílẹ̀-èdè yìí o. Àwọn ẹ̀yà kan ò lè máa ba Nàìjíríà jẹ́, kó máa attack gbogbo wa o, because à ń ṣèkan náà o. Ìgbò yàtọ̀ sí Yorùbá, Yorùbá yàtọ̀ sí Fúlàní, Fúlàní yàtọ̀ sí Haúsá o. A yàtọ̀ síra wa o, à ń ṣe kankan náà o. Ṣùgbọ́n tí àwọn ẹ̀yà yìí bá dáràn, orí Nàìjíríà náà máa gbélé, á dé affect ẹni tí ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tó ní kálukú bá kẹ́kọ̀ọ́ ẹ̀ ńlẹ̀, ó ká kó agbórúkọ ìyá ẹ̀ dání o. Ẹ̀yin ọmọ Yorùbá, odò ń gbárèrè o. Ẹjá dìde o, ẹjá dìde o, ẹjá dìde o, ẹjá dìde o, ẹjá dìde o. Ọmọ aládé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi pín, ẹ bá mi pín sí gbogbo ibi tẹ́ bá lè bá mi pín sí. Ẹ bá mi pín, ẹ jọ̀ọ́, ẹ share ẹ fún gbogbo ọmọ Yorùbá, ní pàtàkì àwọn olóṣèlú wa, kí wọ́n rí bó ṣe ń lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ó dàbọ̀, bye bye. Ẹ tún pàdé mi lọ́la. Ẹ bá mi share ètò yìí o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ share ẹ o. Ẹ jọ̀ọ́ dọ́dọ̀ àwọn ọba, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ olóṣèlú o. Ẹ ṣé.
Anaasɛ adwuma bi na yɛ, na mmom ɔman no ho dɔ, ɔman no ho dɔ, yɛnkidnap wo a, yɛbɛkidnap wo ba.
Ghana is for Ghanaians. Ghana is for Ghanaians. Nigerians are destroying Ghana. Nigerians are destroying Ghana. We say what? Nigerians are destroying Ghana. Ghana is for Ghanaians. It doesn't belong to anybody. Ghana is for Ghanaians. And Ghanaians, we must stand up for our rights.
Yɛabrɛ, yɛabrɛ, ɛne ɛyi asawo ɛti yɛyɛ ne sɛ yɛbɔ peaceful walk, peaceful, ɛyɛ bɔkɔɔ. Yɛahwɛ ama yɛhu sɛ yɛn mpanyinfoɔ no, panyin bi ama abɔnten ɛbɛbɔ ɔwa, panyin bi ama abɔnten, because ade no ɛhia wɔ ɛnfa wɔn ho. Yɛn ne yɛde ayɛ adan ti na this week nipa 13 adan wɔkɔ wɔ wɔtwitwa wɔn nam, wɔkidnap wɔ adan wɔsɛ mu adeɛ, mo mu adeɛ, mo mu hwee.
Nigerians must go because you can't be in someone's country and be doing anyhow. Nigerians must go.
Anyɛ yɛn ho ɛna ɛka yɛ, anyɛ adwuma bi na yɛni yɛ ɛtia, na mmom ɔman no ho dɔ.
If you are not willing to come out and defend your country, very soon when you are traveling, they will tell you that you are a scammer. As Nigerians, now they are being known as the worldwide scammers in the world. So please, if you are a youth, make sure that you stand against this thing that is going on, because we don't want the nations to start tagging us that Ghanaians are scammers, Ghanaians are kidnappers. Please, that is not what we want. So the youth, I'm telling you guys to come out. We are not here to fight, but we are here to tell them that we don't want any Igbo kingdom in Ghana here. Thank you.
See, another thing, okay?
Very soon,
another thing. Where is our religious leaders? When it has to do with politics, In fact, I won't even just say politics.
you will see them.
When it has to do with partisan politics, because politics, even what we are doing here is politics. When it has to do with partisan politics, that is when our religious leaders will rise up. Where are they? One of the chiefs threatened us with their gods, that their Igbo gods, whatever, will come for us. I don't know if anyone saw that video. That their Igbo gods will come for us just because we said we don't want an Igbo kingdom in Ghana. One of their chiefs threatened us. Where are our religious leaders? Why are they not talking? Where are our religious leaders? Why are they not talking?
Nigeria must go.
Really? And you go to church and go and sit that day. And you go and sit.
You know that guy.
I said, the guy is
Nigeria must go. Whether they like it or not, Nigerians, you must go. You will go. You will go because this is just the beginning. You guys will go. We know what to do. I won't say it here on live, but you Nigerians will go. Because you keep killing us, kidnapping us, doing all sorts of olosho, nonsense people.
Nigeria is not one. Nigeria is the most divided country in the whole world. It's different, different mentality. And this thing, Burkina Faso, they came, they are not Nigeria. Togo, they came, they are not Nigeria. Niger, they came, they are not Nigeria. Some part of Israel, they came, they are not Nigeria. I don't know. Even fallen angels, they came down. Sea, people were in the sea, Mami water, they came down. Everybody, even some angels, fallen angels who are in the pit of hell, dragons, all of them came together. They said they are not Nigerians. Look, look, I'm telling you, many people have been messaging me and like, "Christ in me, what has Igbo done to you?" No, I have no problem with Igbo. Look, I'm fueling this energy. Why? Because Nigeria, Nigeria. Why will you leave your country? You will come to another person's country to destroy the land. Fraud, crime, stealing, killing, raping, bad, bad things every day. Look, the level of crime in this country, Nigeria. If you want to rate it from 1 to 10, Nigeria has taken 7. Maybe other country 2. Maybe Ghana 1. Why? It's too much, bro. I'm serious. Forget it. Do you know what's paining me? Do you know what's paining me? Yes, I'm in pain. Do you know why? You said you are the king of the Igbos because you have rejected the other Nigeria. You say you don't need them. That's tribalism that will kill you and your head. You said that only people that you want to rule in Ghana, you want to advise, you want to show them the way, you want to create a good name for them is Igbo. So you don't care about the other ones. The other one, even if they are dying, even if they are treating them bad, they have nobody to complain to. But Igbos, they can come to you. No problem. We accept that one. Okay, if you see the percent of people who are living in Ghana here, rate it 1 to 10, the Nigerians who are living in Ghana. Igbo, I give them 6. I have even reduced it. Let me not come and put number. Somebody will be like, "Hey, okay, Igbo, I give them 6. Then the other state, I give them 4. Okay, the level of crime. Your sons, they are also part, the Igbo children, they also commit crime. Is it only other state that commit crime that are Nigeria? Because the level of crime rate in Ghana, Nigeria is the king. They are known for that. When it comes to stealing, frauding, kidnapping, rituals, they are known for that. That is what we have been suffering for years. So, how have you come outside and give a public speech? Because we don't know you. You just came out from nowhere. We just all of a suddenly we begin to hear you because you have broken the law of the land. And your matter has come to our table. Because for all those years, nobody know you to come and blog you, to come and talk about you. But you have transgressed. You don't give speech about all those things. Okay, your sons who have been stealing. I heard this news that he went to tell them that whenever a Nigeria person thief, they should not mention their country. They should just talk about. Well, I'm researching on that one. I will bring that one in. Yes, you are. Yes, every day it is you who will bring here because you are the one who have transgressed. So this one is not about Igbo. No, it's not even about this man. I have never seen him before. I don't know him, but I research. I've been, look, it is you. You are the school that I'm schooling right now. I did not go to university, so you are my university right now.
Look at it. You are my university. We don't have job. This is our job.
So, we want Nigerians to go back to their country. Ghana is for us. Ghana is not for any foreigner. No Igbo man can come to this country and intimidate us. This country belongs to us. President Mahama, you came for Ghanaians. You said Ghana first. You said you came for the youth. Please take action now. Thank you.
I don't know. Unite me. We can't be dealing with the little criminals that we are having in Ghana and be dealing with Nigerians too. No. So Nigerians must go. The government, the politicians have to do something about it. If they know that they have taken money from Nigerians, they better return it and do something about it. And the immigrations, they should stop giving Nigerians Ghana passports. They should stop.
Nigeria ni ɔnyɛ ne hwee. Ɔsɛ, "I will kill you." Wowɔ bi kurom wo so will kill you. You go to your country, go back to your country and go and kill your fathers and your sisters. Criminals, fraudsters, you go to your country back. Nigeria must go. Mr. President must go.
Ẹ kún gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Oòduà, ó bẹ̀rẹ̀ látÈkó títí tẹ́ dé Ìlọrin àti Lọ́kọ́jà. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ o, ẹ̀wọ̀n mi létí yín o. Ọ̀rọ̀ mi mo fẹ́ sọ, ọ̀rọ̀ bill, the proposed amendment to the Constitution of the Federal Republic, a bill sponsored by Honorable Benjamin Kalu, the Deputy Speaker of the Federal House of Representatives, seeking indigene status to any individual who has resided in any state for 10 years or has married to a native of such state, that he should automatically become indigene of such state. Èmi túmọ̀ yìí mo sọ yìí. Ń yẹ ọmọkùnrin wí òní wí gbogbo ẹni ó bá ti gbèlú kan fọdún 10, àbó fẹ́ yàwó nílùú ọ̀hún yẹn ti á gbé bẹ fọdún 10, àjẹwò ti di ọmọ ìlú ọ̀hún. Òfin yóò gbé kalẹ̀ nu o. The bill has passed second reading, and yet up till today that I speak to you, we have not heard the opposition voice, especially from Yoruba stock in the Federal House of Representatives, shouting such a obnoxious bill down. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ni kẹ́wí? Gbogbo akòbòkòbò yẹn ti ń gbé kó yẹn ti gbé kó fọdún 10 tó automatically wọ́n ti dọ̀ ọmọ Èkó nù. Ah, ẹ sì mọ́wọ́ lẹ́rán, ẹ dákẹ́, ẹ gbin, wọ́n ti kówó bọ̀ yín lábẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá yẹn ń bẹ́ ń lé ìgbìmọ̀ aṣòfin, àbí tíra náà àṣàṣì ni, àbí sáàmù náà ń kélé yín lórí, yẹ́ ẹ̀ mú dákẹ́, yẹ́ ẹ̀ mú sọ̀rọ̀, abẹ́ àmọ̀túmọ̀ yóò fẹ́ gbé wáyé ni. Ń yọ ọmọ kòbókòbó ń gbìyànjú àti ṣe yìí. Wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́, wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́. Ẹja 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 sínra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Ẹ rántí wí NCNC yí Herbert Macaulay dálẹ̀, Ibo Zik òun la kọ̀wé ẹgbẹ́ rẹ̀ ọ̀hún. Ẹgbẹ́ rẹ̀ ọ̀hún kọ́kọ́ pè ní NNDP, Nigerian National Democratic Party. 1922 ló dálẹ̀. Ńgbò yá yóò di 1947, Herbert Macaulay yóò papòdà, òní Zik do lórí ẹgbẹ́ ọ̀hún. Ó wá yóò kọ ẹgbẹ́ ọ̀hún padà, ó sọ di NCNC, Nigerian National Consensus of Nigerian Citizens. Ń ló sẹgbẹ́ ọ̀hún dà odò lórí yẹn. Látìgbọ̀ ọ̀hún, gbogbogbò yẹn ń dì lẹ́kọ̀ọ́, Yíbò ní wíní ẹgbẹ́ rẹ, ẹgbẹ́ Yíbò ń ní wọlé. 1951 yẹn dìbò regional election, gbogbo seat yẹn yẹn allocate fẹ́kọ̀ọ́ pátá.
Ẹgbẹ́ NCNC Síkì ni òun ló wá fún Síkì lágalẹ̀ yóò fi wọ́n fẹ́ di premier Western Region 1951. Ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ àwọn bàbá wa Àdìsá Akínlóye àti Akínjídé, Ọlọ́run pé bá dẹlẹ̀ wọn. À ń pẹgbẹ́ wọn ní Ìbàdàn People's Party. Anáwémi ní jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ẹrú yóò jọba yìí náà wí náà parapọ̀ mẹ́gbẹ́ bàbá wa Awólọ́wọ̀. Òun ni bàbá wa Awólọ́wọ̀ fi di premier àkọ́kọ́. Bólà bá kojú sí lónìí, bó bá jẹ́ wí kòbòkòbò ní òun ló kọ́kọ́ di premier lálákọ̀ọ́kọ́ ní West. Tó eléyìí tún kú ọbẹ̀. Ẹ mọ̀ bí ìjà rẹ̀ náà nájà ń gbà sọ Èkó di Federal Capital Territory ní 1954. Yàwó ọmọ Èkó náà wí gédégbé lèkó à, gédégbé lèkó à. Yẹn wí gbogbo kilometre radius, 70 kilometre radius in Lagos Island was excised from Western Region and so the Federal Capital Territory. Àtìgbà òun ní náà Yíbò ti ń kọrin "Èkó was no man's land". Èkó ẹnìkọ̀ọ̀kan ìlèkó, ẹnìkọ̀ọ̀kan ìlèkó, Èkó was no man's land. Ńgbà tó wá di 1966 yìí kò kòbòkòbò do lórí Nàìjíríà ẹ̀, Àgúnyìn Ironsi decree yóò kọ́kọ́ ṣe jáde, unification decree. Òun ló mú gba gbogbo agbára yòó yìí ń bẹ ní region, ló mú gbà kún àyíbò. Unification decree, ó gbé Nàìjíríà kúrò ní federal system, ó sọ di unitary system kí yíbò lè máa sọba lérí gbogbo wa náà ni o. Èètò adúró bẹ́ẹ̀ ń gbòó di 1966 yóò kẹjú ṣé bá yíbò dojúkọ, ó dojúkọ Èkó, àwọn afẹ́ gbèkó. Ọpẹ́lọpẹ́ Benjamin Adékúnlé yẹn dá dúró lọ́rẹ̀ ọ̀rẹ́ náà ti dá dúró ẹ̀ mọ yẹ̀mí yóò sùn ni. Yíbò sáà ń wá gbogbo ọ̀nà yẹn mú gbèkó. Ẹ bẹ́ẹ̀ bá dé Alábà yẹ́ ẹ̀ dé Ládìípọ̀, àwọn yíbò náà ní gbogbo yọ gbogbo ọjà àwọn yíbò náà ń so lórí bẹ́ẹ̀. Yóò bá kọ̀ọ̀kan ìrọ̀wọ́ mú ilé ilé lẹ́kọ̀ọ́. Ẹ wá wo oríṣiríṣi ẹsẹ̀ ń dìbò, ẹsẹ̀ ń dìbò yẹn jẹ. Ó di mélòó, ó di mélòó nínú ọmọ Yorùbá yóò rè jẹ ọba Odùduwà nílẹ̀ Yíbò? Ayétalẹ̀ wọn, ayétalẹ̀ kò ní àwọn Yíbò yẹn gbàlejò. Ẹ̀ á dọ́dọ̀ wa, ẹ̀ wá fẹ́ mọ bá alájọ bí torí wàá gbà yín láàyè. Eléyìí tún aláyà láyà, ó tún wá gbé bill, ó tún gbé lọ. Ẹ̀ wá ń wo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀ dákẹ́, ẹ̀ ń wò bó bá dòfin lẹ́ẹ̀sán yín lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí múra. Ẹ̀yin Yorùbá Nation, gbogbo yín náà dákẹ́, ẹ̀ ń wò iná rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ náà máa fẹ́ àfilọ̀ lórun nú ọkọ̀ ẹ̀ rí yẹ́dẹ̀rẹ̀dẹ̀ yẹn fẹ́ mọ̀ mú rẹ, yẹn fẹ́ mọ̀ mú rẹ aláàní. What I been saying is the bill being sponsored by the Deputy Speaker, Federal House of Representatives, Honourable Benjamin Kalu, seeking indigene status to any individual who has resided in any state for 10 years and whom or whom are married to a native of such state will automatically become a indigene of such state. The interpretation of this is that the Igbos will now have equal rights with indigenes of such states. They will not dominate us. The bill has passed the second reading, and yet we have not heard the cacophonous voice against such bill up to now from the Yorubas in the Federal House of Representatives. What is the problem with you? What is the problem? What is the problem with you guys? The bill shouldn't have seen the light after the first reading. And you are watching. Gradually, the bill may pass the third reading and they may sneak it into our statute. The Igbos that are seeking secession, why is it that now they are now seeking indigene status in the state? Ẹ̀yin lẹ wẹ́ ẹ̀fẹ́ ṣe Nàìjíríà mọ́, ẹ̀ ń pariwo wẹ́ ẹ̀fẹ́ lọ, ẹ̀dá IPOB lẹ̀, ẹ̀ ń pa níbi, ẹ̀ ń pa agbá. Ẹ̀yin kan náà lẹ́tún wá wí ẹ̀ tún lọ mọ́, ẹ̀ tún wá mọ́ wá bẹ́ẹ̀ sì gbàwé ọmọ onílẹ̀. Ẹ̀ lè ṣe é ṣe lẹ̀ Yorùbá o. Gbogbo lẹ̀ Yorùbá dé Kwara àti Kogi, ẹ̀ lè ṣe é ṣe o. Ọmọ Yíbò wa kòbòkòbò, àwọn èlé máa bá lájọ bí àjòjì wọn, èlé máa bọ́ ọmọ onílẹ̀ dulẹ̀, ọmọ ẹrú wọn èlé máa jọba. Bẹ́ẹ̀ bá wo Èkó dáadáa, ńgbà bàbá wa Bọ́lá Tinubu ń bẹ ń gómìnà, ọ̀pọ̀lọpọ̀ Yíbò ló mú sí cabinet rẹ̀, wọ́n bẹ ń cabinet rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Yíbò ní win ní election ní Àpápá, ní gbogbo èmi náà ń pè Festac. Àwọn Yíbò ní win ní election bẹ́ẹ̀. Àgbọ̀n láàyè ẹ̀sán yìí máa pa nítan sí election wí àwa wọn làjọ nílùú. Torí náà ńkọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ má jẹ́ kí ní lóòótọ́ o. Olóyìn ní balẹ̀ Yorùbá jẹ́ o. Ogún wa, ohun ìní wa, ẹ má talẹ̀kùn ọmọ, ẹ má talẹ̀kùn ọmọ títí dé lọrin. Ilẹ̀ yẹn ń ta kòkòbòkòbò, ó tó gẹ́.
Alùbàtẹ́ ìdání ó tó gẹ́ bàbá ẹgbẹ́ mọ iye ọmọ.
Yorùbá Nation ló lè ṣe. Odùduwà Nation ló lè ṣe. Kí ìlú kó lè túbà, kó lè túṣẹ́. Odùduwà Nation ló lè ṣe. Kí ìlú kó lè túbà, kó lè túṣẹ́. Yorùbá Nation ló lè ṣe. Ká máa róná, ká máa róúnjẹ jẹ.
Yorùbá Nation ló lè ṣe.
Oúnjẹ ó wálẹ̀, òǹgèrè á máa lọ nílé mọ́lẹ́mọ́.
Yorùbá Nation ló lè ṣe.
Ìlú á máa tòrò, ìlú á máa dùn sí ni.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká jáde síta ká jà fẹ́tọ̀ọ́ wa.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo ọmọ Yorùbá pátápátá
Yorùbá Nation ló lè ṣe.
tó ń bẹ lórílẹ̀‐èdè àti diaspora.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká gbà tẹ̀ wá.
Yorùbá Nation ló lè ṣe.
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ bàbá mi Sunday Igboho nìkan lásán.
Yorùbá Nation ló lè ṣe.
Ọ̀rọ̀ Yorùbá lápapọ̀ tá a mú wá bí.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo ọba tó ń gbẹ nílẹ̀ Yorùbá pátápátá.
Yorùbá Nation.
Ẹ dákun, ẹ ti olóyè Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation.
Gbogbo àwọn jagunjagun tó ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá.
Yorùbá Nation.
Ẹ jẹ́ ká ti Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo àwọn pásítọ̀ pátápátá.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká ti Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo àwọn lè mọ́mọ́ àtàfà wa pátápátá.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká ti Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo.